Àwọn ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jọ ń ṣe wọ́n mà ti ń kúrò lẹ́yìn ẹ̀ báyìí, tí wọ́n ti ń padà sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó ti kó wọn kúrò, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń tú àṣírí Arẹ́gbẹ́ṣọlá báyìí o, wípé ọ̀tọ̀ ni tó sọ fáwọn tí àwọn fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ní báyìí ojú àwọn ti là, àṣírí ti tú sáwọn lọ́wọ́, táwọn sì tún ti padà sí ilé ìyẹn, àwọn ti padà sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ẹ rántí wípé ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Arẹ́gbẹ́ṣọlá tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí èdè àìyedè tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin wọn àti ọ̀gá àti aṣíwájú ẹ̀ńdí òṣèlú, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná tó jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, Alhaji Gbóyèga Oyètọ́lá, ìní Arẹ́gbẹ́ṣọlá inú wọn àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí wọ́n pè ní The Ọ̀ṣun Progressive, ìyún TOP, tó sì jẹ́ pé níṣe ni wọ́n tún ń pe ara wọn ní Ọmọlúàbí Caucus, ìyẹn Ọmọlúàbí Progressive Caucus. Ṣá o, nígbà tí ó yá tí Arẹ́gbẹ́ṣọlá tó kéde wípé òun tiẹ̀ ti wá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC pátápátá, tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, níbi tó ti di akọ̀wé àgbà ẹgbẹ́ náà, ní àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà tí wọ́n jọ ń ṣe the Ọ̀ṣun Progressive, ìyẹn Ọmọlúàbí Progressive Caucus, ní làwọn náà tẹ̀lé lọ, kó tó wá di ọ̀sẹ̀ tó kọjá tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà tí wọ́n pọ̀ rẹpẹtẹ, tí púpọ̀ nínú wọn tó mà tún sá padà báyìí, tó sì padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó kó àwọn ọmọ ẹgbẹ́ náà tí ó kó wọn lọ padà sínú ẹgbẹ́ òṣèlú APC ní Comrade Adéníran Àjàlá, tó sì jẹ́ kó dìímọ̀ pé àwọn ò jẹ́ orúkọ di Ọ̀ṣun Progressive tí Arẹ́gbẹ́ṣọlá ọ̀gá àwọn fún àwọn ọmọ o. Wọn ní láti àsìkò yìí lọ, orúkọ tí àwọn yóò máa jẹ́ báyìí ó ní Ọ̀ṣun Progressive Ambassador, OPA. Ó ní báyìí o, àwọn ti parapọ̀ sí ẹ̀yìn Oyètọ́lá, àwọn yóò sì ṣiṣẹ́ fún olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lóṣù kẹjọ ọdún yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Oyèbámijí, láti jáwé olúborí. Wọn wá tú àṣírí pé Arẹ́gbẹ́ṣọlá fi ta àwọn kúrò ó ní wípé ẹgbẹ́ òṣèlú APC kò ṣèjọba dáadáa, ó sì ti kúrò lójú ọ̀nà òṣèlú onítẹ̀síwájú progressive. Ṣùgbọ́n nígbà táwọn tẹ̀lé jáde kúrò ní APC, làwọn rí i pé ìmọ̀tara ẹni ẹ̀ ló ń jà fún, àti pé ó fẹ́ gbẹ̀san lára àwọn Oyètọ́lá àti Tinubu ni ló fi kó àwọn kúrò, tó sì ní nígbà tójú àwọn là ni ló jẹ́ kí àwọn padà sílé. Bẹ́ẹ̀ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ọmọ Oyètọ́lá, ìyún Fẹ́mi Oyètọ́lá, pé òun gan ni ló gba àwọn tó kí àwọn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC padà, àti pé àwọn ti dé báyìí o, àwọn sì ti kúrò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá pátápátá.